Kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin tí ẹ láǹfààní tẹ̀ ń gbọ́ wa lójúléṣẹ́ Radio Sport FM 91.9, 91.9. Àwọn nǹkan kan tó ń lọ láàrin ìgboro tẹ́yìn náà ti ń gbọ́n pa rẹ̀ tó wọ́n ń dàbí ohun tó ń dàkún mọ́ wa lójú, èyí tá a pè ní Miss Ramadan. Tá a bá fẹ́ pè lédè Yorùbá gan, a máa pè ní Omidan Ramadan. Tá a bá wá ń gbọ́ nípa Omidan Ramadan, Miss Ramadan yìí, gbogbo àwọn èèyàn ló ń jọ lójú, ó ń jọ àwọn òbí wa lójú, ó ń jọ alágbàtọ́ lójú, pàápàá jùlọ àwọn onímọ̀ tí wọ́n jẹ́ àwọn tí ń kọ́ wa lẹ́kọ̀ọ́ tó jẹ́ àáfàá, ó ń jọ wọ́n lójú pé irú kí ni wọ́n fẹ́ gbé wọnú ẹ̀sìn yìí. Ṣùgbọ́n kó lè yé wa yékéyéké, iná la ṣe gbé àwọn tí wọ́n wà ń dí ètò yìí tá a gbé wá sórí ètò láti wá ṣàlàyé ohun tí wọ́n ń pè ní Omidan Ramadan, ìyẹn Miss Ramadan fún wa. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ Radio Sport FM 91.9. Salamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu.
Ẹ dákun, ẹ bá mi dárúkọ ìfáwọn tí wọ́n náfààní tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá lé o.
Orúkọ tèmi ni Abdul Hafiz.
Tó àfọwà Abdul Hafiz, a gbọ́ nípa ètò Omidan Ramadan tá a mọ̀ sí Miss Ramadan. Ẹ dákun, kí ló wà ń di ètò yìí àti pé kí lẹ fẹ́ sọ fún wa nípa àṣírí ohun tá à ń pè ní Omidan Ramadan àbí Miss Ramadan?
Tọ́ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa tí ẹ láǹfààní tẹ́ ń gbọ́ wa ní àsìkò yìí ní ẹ kú iṣẹ́, ẹ̀dẹ̀kú àtàárọ̀. Mo kí ọ̀gá mi elétí ọ̀fẹ́, mo kẹ́yìn náà ní ẹ kú iṣẹ́. Tó Miss Ramadan ó jẹ́ nǹkan kan tí à ń dá sílẹ̀ torí pé a rí wípé àwọn obìnrin Islam tí wọ́n wà nínú Islam, nǹkan tí wọ́n ń pè ní hijab, wọn ò máa fẹ́ wọ̀ mọ́, wọn ò fẹ́ máa wọ̀ mọ́ torí wọ́n rí pé ó jẹ́ nǹkan ojútì.
Èyí ò ní aṣọ tí a fi ń bora, tá a fi ń bojú bora, tí a mọ̀ sí hijab.
Hijab, wọ́n rí pé ó jẹ́ nǹkan ojútì, àmọ́ a fẹ́ fi yé wọn wípé ntọ́ jẹ́ òun ni wọ́n fi kọ́ wa nínú ẹ̀sìn Islam ní ká máa wọ̀, òun ló sì dáa. Tí a bá rí ìgboro ayé níṣẹ́, á rí wípé gbogbo àwọn obìnrin tí wọ́n jẹ́ mùsùlùmí pátá, wọn ò máa wọ nǹkan tí wọ́n ń pè ní ìjáàbù yìí mọ́.
Bẹ́ẹ̀ni.
Bí kí wọ́n máa wọ aṣọ tí kò lápá, aṣọ tí Bẹ́ẹ̀ni, aṣọ tí ó yọ hóhó kalẹ̀.
aṣọ tí ò balẹ̀.
Àmọ́ à ń dá ìvẹ́ǹtì ńlẹ̀ ni pé ká fi sọ fún wọn ní pé n tí wọ́n ń pè ní hijab ó jẹ́ nǹkan kan tí ó dáa tó sì wúlò lọ́pọ̀lọpọ̀. Àmọ́ program tí à ń dálẹ̀ yìí ni pé kí ni ẹni tó bá gbé gbọ́ orókè ó ní ẹ̀bùn tí ó gbà àti envelope owó, bẹ́ẹ̀ náà ni ó sì ní award ẹni tó bá gbé first.
Ẹni tó ṣe pò kíní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá dákun, gẹ́gẹ́ bí ohun tí mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín àti ohun tí mo fẹ́ káwọn tí wọ́n ń gbọ́ wá ń lé kí wọ́n láǹfààní láti gbọ́ yé ni wípé àfọwọ́ àfíìsì fi ń yé wa pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ni wọ́n rìn ní hòhò láyé òde òní, wọn ò fẹ́ máa bójú kí wọ́n bo ara kí wọ́n bò hòhò wọn mọ́. Ṣùgbọ́n Miss Ramadan táwọn fẹ́ gbé kalẹ̀ yìí, wọ́n múra ní ìlànà mùsùlùmí, wọ́n wàá wo ọmọbìnrin tó mọra mú ní ìlànà mùsùlùmí tí ó wọ ìjáàbù, tí ìjáàbù ó yáàyè lára rẹ̀, tí ó ṣe é wò, tí ó ṣe é rí. Pàápàá jùlọ àwọn ìjáàbù yìí wá póríṣiríṣi tó jẹ́ pé àwọn ọmọ wa ò mọ̀, tí wọ́n sì láǹfààní láti mọ̀ wípé àwọn aṣọ kan wà tó buyì kún ẹwà wọn. Eléyìí yóò jẹ́ kí wọ́n láǹfààní láti mọ̀ látara Miss Ramadan, ìyẹn Omidan Ramadan tí wọ́n gbé kalẹ̀ yìí. Wọ́n sì jẹ́ ká mọ̀ wípé ẹ̀bùn ń bẹ fún obìnrin tó bá múra Islam, tí múra rẹ̀ sì pé, tó kójú òṣùwọ̀n, tó múra dáadáa. Wọ́n ní yóò gba ẹ̀bùn, yóò gbowó. Ètò yìí ètò kan tó ní agbára tó sì dára ni. Ẹ wá dákun, ètò yìí báwo ni àwọn omidan, àwọn ọlọ́mọge, báwo ni wọ́n ṣe kópa níbi ètò yìí?
Ẹ ṣe prógrámù yìí, gbogbo àwọn mùsùlùmí lóbìnrin pátá ni wọ́n lè participate ẹ̀. Ó jẹ́ kòtòkòlí ni o, Haúsá ni o, Zamarama ni, gbogbo àwọn ọmọge mùsùlùmí pátá ni wọ́n lè participate ẹ̀. Ẹni tó bá wù láti fẹ́ ṣe irú prógrámù yìí, nọ́mbà tó wà lórí àfíìsì yẹn, ó pe nọ́mbà yẹn, gbogbo program tó bá tún wọ́n lẹ̀ pátá á tún máa ṣàlàyé ẹ̀ fún. Owó orúkọ àpò márùn-ún ní tí ń jẹ́ 5,000 francs.
Wọ́n fi kọ́ orúkọ kalẹ̀. Tó òun lẹ ti gbọ́ yìí fún gbogbo ẹni tó fẹ́ kópa níbi ètò Miss Ramadan yìí, ìyẹn Omidan Ramadan. Òǹkà tí ń bẹ lójú amóhùnmáwòrán tẹ̀ ń wò tá a fi ń sọ̀rọ̀ yìí, ẹ̀yẹn ṣáà ti pe òǹkà yìí. Tẹ́ bá ti pe òǹkà yìí, gbogbo àlàyé bẹ́tò wọ́n ṣe lọ sí ibi tẹ́ ti pàdé wọn, ibi tẹ́ ti forúkọ lẹ̀ àti bí ó ṣe lọ, gbogbo ẹ̀ pátá lẹ́nu àǹfààní láti gbọ́ àti láti mọ̀. Ẹ wá jẹ́ kí n la kíní kan yé yìí o. Ó ṣeéṣe kẹ́ máa rí àwọn àfọ àwọn Abdulhafiz lórí ètò Àwọn tí wọ́n jẹ́ agbátẹrù gan tí wọ́n mójútó àwọn ọmọbìnrin yìí, àwọn mọ́lìmọ́ tiwa ni, àwọn obìnrin ni. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ làwọn náà lè ṣe ìrìn lórí àtẹ́gùn ni wọ́n ṣe yan àfáà wa yìí wá láti wá sọ̀rọ̀ nípa ẹ̀ fún wa. Pàápàá jùlọ àwọn ọkùnrin náà, ká má sì fẹ́, ká sì má ṣìyàn, ká má ṣe obìnrin fẹ́, ká lè rí obìnrin gidi fẹ́, obìnrin tó yáyì láwùjọ. Gbogbo orú ètò báyìí ló ṣe dára ká jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n gbìyànjú láti kópa níbi irú ètò báyìí, pàápàá jùlọ kí ìmúra Islam kó lè máa di ohun tí yóò rọ̀ wọ́n lọ́rùn láti máa múra láwùjọ wa. Àfáwà Hafiz, ẹ dákun, ǹjẹ́ ètò ìforúkọsílẹ̀ àti ìfowókalẹ̀ yìí ṣó nígbà kan tí wọ́n bẹ̀rẹ̀, ó sì nígbà kan tí ẹ dá dúró?
Bẹ́ẹ̀ni, lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, ẹni tó bá fẹ́ kọ orúkọ ó ti bẹ̀rẹ̀, oníkálukú lè máa wá kọ orúkọ torí láti le 13
ọjọ́ 13
oṣù yìí tá a wà yìí Ló ti bẹ̀rẹ̀.
ló ti bẹ̀rẹ̀.
So yóò dẹ̀ parí ní inshallah oṣù tí ń bọ̀ tí ń jẹ́ February, tí ń jẹ́ février yóò parí.
Février, ṣé ìparí février ni àbí?
Ìparí février.
Ìparí février, ó ti jẹ́ pé ìjọ tó ṣù yẹn bá parí ọ̀gá Ramadan, àwọn inú Ramadan.
Bẹ́ẹ̀ni.
Ètò yìí ṣé lẹ́yìn Ramadan ni ó wáyé ni àbí ní Ramadan?
Lẹ́yìn Ramadan ni.
Lẹ́yìn Ramadan ni ó wáyé.
Ṣe Ramadan tán Yóò wáyé.
ni ó wáyé. Àmọ́ ìforúkọlẹ̀ yóò parí ní, yóò bẹ̀rẹ̀ láti ọjọ́ 13 January, yóò sì parí ní ìparí oṣù kejì February. Ọ̀dà pẹ̀lú ògo Ọlọ́run Ọba, lẹ́yìn Ramadan náà ni Miss Ramadan yóò wáyé o, ìyẹn omidan Ramadan. Ọlọ́run ò ní yọ gbogbo wálẹ̀. Àwọn ọmọ wa, ẹ jẹ́ kí wọ́n, ẹ jẹ́ kí wọ́n tún yàyà, ẹ jẹ́ kí wọ́n kópa, pàápàá jùlọ àwọn tí wọ́n bá tún wọ́n lè kópa bẹ̀. Ṣé àǹfààní ń bẹ fún àwọn èèyàn láti wá wo ètò yìí bó ṣe fẹ́ lọ sí, àti pé àwọn tí wàá wo ètò yìí gan pàápàá báwo ni wọ́n ṣe, ṣé àwọn náà ń múra Islam ni o, àbí báwo ni wọ́n ṣe ṣe, àbáwọn náà ó sàn wọlé tí wọ́n á fi wo ètò omidan Ramadan, ìyẹn Miss Ramadan?
Naam, wọ́n máa sanwó wọlé tí ó jẹ́ pé wọ́n ra ticket tí wọ́n fi wọlé, àmọ́ ìmúra wọn yóò jẹ́ ìmúra Islam tó fata fi dress code sórí àfihàn tí ń jẹ́ hijab.
Hijab lóbi túmọ̀ sí pé ẹ̀yin tí a bá tún wá múra Islam tẹ́lẹ̀ náà bá wọlé, ó ṣeé ṣe láì jẹ́ pé ẹ kópa níbi ètò, wọ́n lè yọ láàrin yìí pé ọmọ tó wọlé òun, àfáà tó wọlé òun, ìmọ̀lẹ̀mọ́ tó wọlé òun, ìmúra ewu wá pọ̀, tẹ́tẹ̀ ìbúra dáadáa ná, àwọn náà tún gba ẹ̀bùn látara ilé. Tó ohun tí a fẹ́ jẹ́ kẹ́ mọ̀ nípa omidan Ramadan, ìyẹn Miss Ramadan, gbogbo ohun tí bá tún wá lọ lórí ẹ̀ mọ̀ náfààní láti mọ̀. Ẹ̀yin náà mọ̀ pé ojúṣe Radio Sport FM, ẹ sì mọ ọmọ yín, àbúrò yín, Alhaji ní tí ọ̀fẹ́, ẹ dá mọ̀ dáadáa pé ohun tí ó bá jẹ́ òótọ́ wọn ò gbèsòrò afẹ́fẹ́. Àwa ẹ̀ ti gbá kọ̀bọ̀ kan nú ẹ̀hún tó sì mú mi tí mo fi gbẹ́tò ìṣòro afẹ́fẹ́ awádìí, a sì wo orú àwọn èèyàn tí ń bẹ lábẹ́ àdìpá àwọn èèyàn òótọ́ ni, a sì rí pé nǹkan gidi náà ni wọ́n fẹ́ ṣe. Ẹ dákun, ẹ jẹ́ ká kópa níbi ètò yìí kó lè jàǹfààní fún gbogbo wa. Àfọwọ́ Hafiz, ìgbà tẹ́ ní kòtòkò lè kópa, ègò kópa, gbogbo ọ̀rọ̀ lè kópa, ọ̀dà kò bá da kẹ́ ẹ bá wa sọ lédè ègùn tí ó fi jàǹfààní fáwọn èèyàn.
Ndakpe na mia keke ɖo mɔnukpɔkpɔ tele kpɔ mi gaya me le Radio Sport FM, ndakpe na mi. Ok, mi le wɔ programme ɖe ke le nyi Miss Ramadan. Miss Ramadan nke be nyi o le nyi ŋɖe ke ele nyi enu de religion ŋdodo be nu be nyi. Parce que mi kpɔ be le xixia me fia, mía dada, mía nɔviwo ko nyi musulmana, wo ŋgba te le do nu ke le nyi hijab o, parce que wo le kpɔ be nyi ŋɖe ke enyi ŋkpɛ be nu. Vɔa enu be nyi wosɔ fiɔ mi le Islam me be enyɔ míanɔ doe, míasɔ nɔ couvrir míabe peau, míabe kɔra. Fifia mi le wɔ programme wa sɔ le wɔ ŋkɔ ne ame ke te dra ɖo nyi tugbedzevi ke nya kpɔkpɔ do Islam be nu ke mi le gblɔ wa, do hijab ke nyɔ nya kpɔkpɔa, eɖo cadeau ke be la xɔ ku enveloppe ke ga le mea ku trophée, c'est-à-dire mi la nommé Miss Ramadan jour J wa na événement.
Ìgbà kémẹ̀ ọjà wọ Miss Ramadan wọn.
Miss Ramadan mi da wɛ le mi wɔ le mi ɖu azã ko na be Ramadan vɔa mi la ɖu azã va yi vɔ, le mi ɖu azã va yi vɔa ye mi la wɔ Miss Ramadan ya.
Ame ke dza participer, leke dza yinya, leke dza participer do?
Ame ke dzi la ŋlɔ ŋkɔ, ke dzi la participer a, ŋkɔ ŋlɔ tsa le nyi 5000 francs. Ela ŋlɔ ŋkɔ le be yɔ mi mɛ ɖo ke le affiche dzi kpoa, ela se mia be ŋkɔ leke be la ŋlɔ ŋkɔ nu keke mi la détailler enu keke nɛ. Ame sia ame keke ke le se programme a, programme ke be nyia programme veve ɖe be nyi. Donc amina mía kpata mía dogo, mía dadawo, mía nɔviwo, programme ke be mi le wɔa, programme ke kɔ mía be Islam be ŋkɔ yi dzi, mi nyi enu gbegblẽ be nyi mi le wɔ. Míagate kɔ mía be religion baga yi dzi, ekpoe mi le wɔ, eŋuti mi le wɔ programme ya ɖo.
Tọ́ mi dá akpe na mia kekeŋ ke le se mia le Sport FM akpe na mi loo.
Akpe na mi sábẹ̀. Àfa Afeez, tó a kò lórí ètò báyìí, kí ni tí ẹ fẹ́ sọ fáwọn èèyàn?
Mo kí yín, ẹ ṣeun púpọ̀ ọ̀gá mi elétí ọ̀fẹ́. Tọ́ mo ń fi àsìkò yìí fi ń sọ fún gbogbo wa ní pé ẹ dákun, àwa mùsùlùmí pátá, ẹ já túyàyà ká járe, torí program tá à ń ṣe kì í ṣe program tí ó jẹ́ nǹkan tó burú, program dáadáa ni ká tún fi lè gbé ẹ̀sìn wa ní lárugẹ, torí a rí pé ayé ìsìn kò sí gbogbo àwọn kan tá à ń pè ní ẹ̀sìn mọ́, àwọn èèyàn máa ń ṣe ẹ̀sìn tó tọ́ mọ́. So ẹ dákun, ẹ já járe kí a support program yìí, event tá a dálẹ̀ yìí. Ẹ ṣeun.
Tó òun náà lẹ́tí láǹfààní láti gbọ́ látẹnu àwọn àfàwà Afeez nípa ètò tá a pè ní Miss Ramadan, ìyẹn Omidan Ramadan. Ọlọ́run ọba láàánú kò ní yọ èmi náà lẹ́ẹ̀kọ́ ní yọ ilẹ̀ o. Gbogbo àwọn ọmọ apáta, ẹ jẹ́ kó kópa níbi Omidan Ramadan. Ẹ ṣé, ó dìgbà.